Bó ṣe wọ́n máa lọ nìyẹn.
Àná yàtọ̀ tó yàjọra.
Mílímílí ni Ọlọ́run.
Bílíbílí wa débẹ̀.
Ọlọ́run mítàmítà ni.
Mítà mítà.
Ọba.
Ọlọ́sẹ̀.
Ah, ah.
Díẹ̀ ló kú kí bá gọ̀gá fàyà.
Ghana must go kì í ṣe kékeré o, ńlá ni mẹ́rin. Ah, Ghana must go mẹ́rin kì í ṣe size kékeré o, kì í ṣe size student tó ń kọrin o. Size àwọn olúmọ̀ǹgà, size àwọn sábà
Ọlọ́run.
tó yẹ pé irú sábà ìjọba jù sínú Ghana must go yẹn, ó máa gbà á.
Irọ́ ni.
Ẹ̀wù. Falot Autos tímọ́tímọ́ ọjà kí ọba rẹ̀ bá ń tọ́jú olúmọ̀ǹgà.
Máa lọ sí
Àdìsá Mutiu.
Ó mọ̀ sẹ̀.
Sọrí sọrí.
Baálẹ̀ kò lu kábíyèsí mi kọ́ wọn débẹ̀. Tọ́pẹ́ ní sẹ́ẹ̀. Tọ́pẹ́ mo rí ẹ.
Saheed Ajani kò yẹ kó sọ Saheed ó ń ṣe ní rí.
Ẹ́ ẹ́ Lóò sẹ́yìn máa ń fẹ́ kẹ́ kú ẹ̀. So òótọ́rọ̀ dání àbí ẹ̀ parọ́ ìwòló dání.
Mi mọ̀ bóyá o ti dé bẹ̀rẹ̀ wípé sọ pé ó tàgbé.
Ẹ gbọ́ Àríkẹ́. Àríkẹ́ kó lọ.
Tóyìn Nation ìgò ipò. Tóyìn Nation.
Ìyá náà mi ní kò wọ́ ọ̀gbọ̀rọ̀ ni. Àbí báwo? Ẹ bá yọ ẹ̀.
Mo kí ẹ̀yin tí ọ̀rọ̀ èròjà kalẹ̀ kan sí. Mo kí friend and friends, mo kí ẹ̀yin náà ẹ kú kalẹ̀. Big Shadow Wasiu, you are highly recognized.
Big Shadow. Big Shadow ó súnmọ́ Black America.